Amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa, ẹ̀yin olólùfẹ́ wa káàkiri, a kí yín, ṣàlàáfíà ni, ṣóńdùn, ẹ kú bí ojú ọjọ́ bó ṣe rí. Èyí tí kòró tó tún ló ń fẹ́ wá, ń fẹ́ lágbára Ọlọ́run, Ọlọ́run jẹ́ kó dọ́dọ̀ wa o. Kò ní dọ́dọ̀ wa lágbára Ọlọ́run. Àtúndì bá ṣe máa ń dé ètò tẹ́ fẹ́ràn, ètò àgbààgbà lórí amóhùnmáwòrán nígbà tí àṣà wa, èdè wa. Ẹ tún ti rí wa pé a tún ti jáde lọ. Bẹ́ẹ̀ ni, torí ètò tẹ́ fẹ́ràn ni. Ẹ̀yin lẹ fẹ́ ká máa bá yín gbé àwọn bàbá wa àtàwọn màmá wa tí wọ́n ti gbé ayé rere, tí wọ́n ti ṣiṣẹ́, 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 tọ́lọ́run dẹ̀ jẹ́ kó máa jèrè iṣẹ́ wọn sí. Là ń gbé wọn wá káàkiri la máa ń lọ. A tún ti wà níbo, níbo lẹ rò bá wà báyìí? Ìlú Ìbàdàn la wà báyìí. Ìbàdàn Olúyọ̀lé ni. Gẹ́gẹ́ bí mo ṣe mọ̀ pé Ìbàdàn náà, ìlú tí a náà ni. A kí màmá wa Grace Oyin Adéjọbí, màmá, kò ní bàjẹ́. Ẹ pẹ́ fún wa màmá. Èmi náà màmá púpọ̀ ń bí yín náà. Ẹ mú dẹ̀ kí gbogbo àwọn bàbá wa káàkiri ń bí náà. A kí gbogbo bàbá wa Junadu, a kí yín. Presi Ahmed, a kí yín. Ẹ̀gbọ́n tiwa, Ògo Ìbàdàn Táyé Currency, kí ló ń ṣẹlẹ̀ bàbá, a kí yín. Ṣàlàáfíà ni. A ti wà ní kan náà ọ̀dọ̀ màmá wa bá màmá tí sọ pé, níbo ni màmá wà? Ẹ fẹ́ ká bá yín gbé màmá wá. Àmọ́ ó yẹ ká wá gbà tí màmá ń yaṣẹ́. Àmọ́ bí ènìyàn ṣe máa ń lọ, a lè wá. Iṣẹ́ yẹn náà á sọ̀rọ̀ ń gba ilé ní náà. Àmọ́ tí màmá ẹ má bínú gbà wá ń gbà yẹn, ìjọ màmá dẹ̀ ní tó, ìjọ báyìí báyìí lọ́dẹ̀ fún wa lásìkò. Àlàáfíà dẹ̀ dúpẹ́ pé a tún dé ìlú Ìbàdàn ní ayọ̀ àti àlàáfíà. Màmá wa tẹ fẹ́ràn gidigidi ni wọ́n. Màmá wa tí ẹ pé nídìí iṣẹ́ tíátà yìí, tó bá sọ pé bóyá kí pápàpá, kí omi jábọ́ lójú wọn, wọ́n á fún wa nípa. Bóyá màmá ṣe fún wa bí èrè náà. Ẹ wá nǹkan fìdílé o, ẹ má dìde, ẹ gbádùn ara yín gidi gan. Mo tọ̀rọ̀ lọ́dọ̀ màmá mi báyìí. Màmá tí ẹ pé ọwọ́ mi tó ọlá, ọwọ́ tèmi, ó tó ọlá, Ọládòkun. Tí gbogbo ayé mọ̀, orúkọ tẹ̀ pọ̀, orúkọ pọ̀. Àmì màá jẹ́ kó pọ̀ orúkọ yẹn, kó máa tẹ̀léra wọn. Màámi, mo kí yín mà.
Ẹ káàbọ̀.
Ṣàlàáfíà ni wà.
A dúpẹ́, ẹ kú rìn.
Ẹ ṣé wà.
Ẹ kú kó lè dà.
Ẹ ṣé wà.
Kò ní bàjẹ́.
Ṣé dáadáa la bá yín mà?
A dúpẹ́.
Slay mama.
Mo ti rí pé àlàáfíà lẹ́yìn náà wà ńgbà tẹ́ ẹ ti dé. Ọlọ́run ṣọ́ yín débi látẹ̀kọ̀. Olúwa ṣeun, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Màámi, ẹ kí gbogbo olólùfẹ́ yín káàkiri tó ń wò yín ní Ìbàdàn, l'Ékòó káàkiri, ẹ bá mi kí wọn.
Gbogbo ẹ̀yin olólùfẹ́ Tọ́lá Ọládòkun, kí n sọ pé káàkiri àgbáńlá ayé, ẹ ṣé, mo dúpẹ́, mo kí yín o. Ojú ò ní tì yín, ẹ̀ ní dààmú o. Ibi tí mo fi ń wù yín, èṣù ò ní babẹ̀ jẹ́. Ẹ ṣé, ẹ kú fẹ́ mi o.
Ẹ ṣé màámi. Màámi, a sáré mu pápàpá torí àwọn ìbéèrè wà tá náà fẹ́ béèrè lọ́wọ́ yín. Táwọn olólùfẹ́ yín náà tún fẹ́ béèrè náà, gbogbo ẹ̀ la máa sáré mú ní pápàpá. Màámi, ọmọ ibo gangan ni yín? Tí mi bá dẹ̀ ti béèrè nǹkan ọmọ ibo ni yín, tí ẹ bá ti sọ pé bí báyìí, máa fẹ́ kí ẹ bá mi kí àwọn ará ibẹ̀ yẹn gangan, ẹ bá mi kí wọn ní èdè tó yé wọn. Ọmọ ibo gangan ni yín?
Ọmọ Ìbàràpá ni mí, ìkan nínú Ìbàràpá méjèèje, Ìgàngàn lèmi. Kékin wá kí yín ẹ̀yin èèyàn mi. Ojú ò ní tì yín, nǹkan yín ò ní bàjẹ́ o. Wàhálà tí ń kẹlẹ̀ ní Ìbàràpá méjèèje, Ọlọ́run ó bá wa ṣẹ́gun rẹ̀. Ogun Fúlàní ni yóò wọlẹ̀ lágbára Ọlọ́run. Gbogbo àwọn tí wọ́n bá jẹ́ ọmọ ọkọ ní Ìbàràpá méjèèje ni wọ́n dìde. Á sì ṣẹ́gun, á ṣẹ́gun ọ̀tá, á rẹ́yìn odi lágbára Ọlọ́run bí ó ti rí nìyí. Mo kí yín o, mo kí Làlátẹ̀, mo kí Èrúwà, mo kí Gbọ́ra, mo kí Dèrè, mo káyítẹ̀, mo kí Gẹ̀ngẹ̀, mo kí Tápà, gẹ́gẹ́ gẹ́gẹ́ ńlẹ̀ mi. Ẹ̀yin tèmi ní Gàngàn níbi tí wọ́n ti bí mi lọ́mọ, mo kí yín o. Ojú ò ní tì yín, àní dààmú o.
Màámi, mú délẹ̀ ní méjèèje, ẹ mú débẹ̀, ó pé ṣómúṣómú. Màámi, tí bá ti wá bẹ̀yìn màmá mi bá, bẹ̀yìn bàbá mi, máa fẹ́ mọ̀ nípa òbí yín, bàbá àti màmá. Ẹ bá mi sọ ṣókí nípa wọn. Bóyá iṣẹ́ tó ń ṣe kó tó di, ẹ bá mi sọ nípa wọn.
Ẹ ṣé, mo dúpẹ́. Bàbá tó bí mi, ọmọ Gàngàn ni, ní ilé abẹ́rẹ́ ijó ní Òkè Ọlá nílùú Gàngàn. Ìyá tó bí mi, ọmọ Gàngàn ni, nílé alùbàtà nísàlẹ̀ ọjà Ní ọ̀dọ̀ tiwọn. Bàbá mi pásítọ̀ ni nígbà tó wà láyé, wọ́n sì tún ń dáko, wọ́n sì tún ń ṣe télọ̀. Iṣẹ́ wọn pọ̀, gbogbo ẹ̀ làwa gbọ́njú bá lọ́wọ́ wọn. Ìyá tó bí mi, obì ni wọ́n ń tà. Wọ́n máa ń lọ sí Jẹ̀bú, wọ́n máa ń lọ ra obì, wọ́n ń tóbi, wọ́n ń torógbó, wọ́n ṣà ń tà tẹ̀. Iṣẹ́ táwọn náà ń ṣe títí tán fi jáde láyé nìyẹn.
Ọlọ́run bá fọ̀run kẹ́ wọn.
Àmín.
Màámi, níbo lẹ ti ṣe kékeré yín? Níbo lọ bí yín sí, níbo lẹ ti ṣe kékeré yín?
Gàngàn náà bí mi sí. Ibẹ̀ mo ti ṣe kékeré. Ibẹ̀ mo ti ka ìwé mẹ́fà. Mo ka 10. Lẹ́yìn yẹn, mo wá lọ sí Èkó lọ́dọ̀ bọ̀dá mi, náà mú mi lọ síbẹ̀. Mo lọ ń gbé níbẹ̀. Mo gbé l'Ékòó á tó bí 9 years kí n tó tún padà sí Ìbàràpá nígbà tí mo fẹ́ kọ́ṣẹ́ aṣọ, torí bẹ́ẹ̀ mo ti kọ́ṣẹ́ aṣọ. So, ibẹ̀ ni mo ti kọ́ṣẹ́ tí mo ti ń taṣọ. Ìgbà tí mo wá fẹ́ ọkọ, mo tún kúrò ńbẹ̀. Mo wá fi padà wá sí ìlú Ìbàdàn tí mo gbé di àgbàlagbà yìí.
Mummy, àdúgbò wo lẹ gbé l'Ékòó? Àti pé ẹ̀yin tí ẹ pé wọ́n bí yín sí, a lè pè ní abúlé tá bá fi wé Èkó, tó wá di pé ẹ lọ Èkó, báwo ló ṣe rí ńgbà yẹn? Àti pé àdúgbò wo gangan lẹ gbé l'Ékòó ńgbà yẹn?
Àdúgbò tó kárí ayé tó gbogbo ayé mọ̀ yẹn náà ni Mushin ni.
Mushin.
Mushin ni mo gbé. Nígbà tí mo dé bẹ́ẹ̀, ó kọ́kọ́ le lára mi díẹ̀. Ṣé mọ̀, ó kọ́kọ́ le lára. But gbà tó yá tí mo ti ń pẹ́, ó ti ń di pé ewé ń pẹ́ lára ọṣẹ, ó dọṣẹ, ó wá mọ́ mi lára. Ṣùgbọ́n Mushin ni mo gbé ńgbà yẹn lọ́dọ̀ bọ̀dá mi Adéoyè. Kọ́lọ́run bá ń fọ̀run kẹ́ wọn, bọ̀dá yẹn ti kú ńsìn.
Àmín, àmín, àmín. Nínú àwọn ìfọ̀rọ̀wérọ̀ kan tẹ ṣe, ẹ dà ń pé ìdílé yín, ṣé àwọn oníjó nǹkan kan náà tún wà ńbẹ̀? Torí kó tó di pé bóyá ẹ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ aṣọ tó dà ń pé.
Abẹ́rẹ́ jó kẹ̀kẹ́ òkun, ṣe bẹ́ẹ̀ mi làró lè boró kìnnà. Abẹ́rẹ́ jó kẹ̀kẹ́ tó lókun. Ilé bàbá mi, wọ́n máa ń jó. Ìyá mi, ọmọ ń lù ní ṣẹ́rí púpà. Máa ń jó. Máa ń jó dáadáa tí máa ń túra ká. Even nínú ilé mi àtàwọn ọmọ mi, tí iná bá wà tàbí tá a tọ́ jẹ́ yìí, a máa play orin, a máa jó. Inú màmí máa ń dùn nígbà tán wà láyé. Wọ́n á máa wo bá ṣe ń jó, bá ṣe ń ṣe. Ọmọ oníjó ni mí, ọmọ onílù ni mí.
Inú ẹ̀jẹ̀ gangan ló wà. Torí mo láti yà síbẹ̀ kọ́ lè mọ̀ délẹ̀ délẹ̀ ń pé kò ń ṣe bóyá pé inú ẹ̀jẹ̀ ló wà.
Bẹ́ẹ̀ni.
Aṣọ títà. Nígbà tó wá di pé ó di pé aṣọ títà yẹn, kó mọ bí yẹn ṣe wáyé. Báwo ló di pé ẹ tún ṣe wá máa aṣọ tẹ̀ ń tà? Àti pé nígbà yẹn, irú àwọn aṣọ wo lẹ̀ ń tà nígbà yẹn?
Àwọn pàmbólámbólà, ṣé máa ṣọ pàmbólámbólà? Àwọn láílọ̀nà tẹ́rẹ́tẹ́rẹ́ báyìí. Àtàwọn léèsì kọ́gìmáyà, àtàwọn àǹkárá. Nígbà tí mo fi jáde, tí mo rò pé bóyá màá tẹ̀síwájú nínú education. So àsìkò ìgbà yẹn ni mo fi kọjá síbi aṣọ títà tí daddy mi ní kí n má jókòó lásán. Ni mo fi lọ kọ́ iṣẹ́ aṣọ nígbà yẹn. Ṣùgbọ́n nígbà tí result dé tí ó wà òkè tó, tí agbára àwọn tó sì bí mi ò tún fẹ́ ká, mo wá kúkú padà sídìí aṣọ yẹn, mo wá kọ́ dáadáa, mo wá bẹ̀rẹ̀ sí í tà.
Ṣé ìlú Ìbàdàn nìyẹn ní ìlú Ìbàdàn lẹ ti kọ́ ńgbà yẹn àbí?
Ní Ìbàràpá mo ti kọ́, ṣùgbọ́n inú Ìbàdàn yìí la ti wá máa ń ra ọjà. Ní Gbági kan yẹn náà ni la ti wá máa ń ra ọjà.
So, nígbà tó di pé ẹ wá ń ta aṣọ yẹn, mọ̀ pé aṣọ títà jẹ́ nǹkan tí ẹ pé ó ṣe kò ṣe èèyàn máa ń rí tọ́rọ́ kọ́bọ̀. Báwo ló ṣe wá di pé tíátà nǹkan nǹkan yìí tí wọ́n, pàápàá tíátà tá à ń sọ ńgbà yẹn kò ṣe pé owó wà ńbẹ̀. Mo fẹ́ mọ̀ bó ṣe di pé ẹ tún wá di pé ẹ wọlé sí ibi tí ò sówó ńbẹ̀.
Ẹ ṣé. Aṣọ tí mò ń tà yẹn ni mo tà dé ọ̀dọ̀ ọkọ mi tí mo fi wà ní Ìbàdàn bí. Ìbàdàn bí la wà torí pé àwọn aláṣọ dúdú yẹn ni ọkọ mi. Mi gbọ́dọ̀ dárúkọ, ni ọkọ mi.
Sọ̀sán, sọ̀sán, sọ̀sán.
So ìgbà yẹn là ń gbé báràkì. A wá lọ sọ́jà lọ́jọ́ kan, a lọ ra oúnjẹ sílé, èmi àtàwọn ìyàwó aláwọn aláṣọ dúdú ẹgbẹ́ mi. A wá lọ ra oúnjẹ sílé ní oríta mẹ́rin. Ibẹ̀ mo ti wá rí ọ̀gá mi, Bàbá Ọlọ́fà náà, Alhaji Àrígbábuwó, kọ́lọ́un fọ̀run kẹ́. Alhaji Majek Ògún, kọ́lọ́un fọ̀run kóhun náà, kọ́lọ́un bá ń lọ́rẹ̀ ẹ̀mí ọ̀gá mi. Ibẹ̀ mo ti rí àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mo ní, "Ah," bá kí wọn dáadáa, mo ní, "Ah, ẹ jọ̀ọ́, iṣẹ́ tẹ̀ ń ṣe yìí ó wù mí, èmi náà fẹ́ máa ṣe tíátà," pé látìgbà tí mo ti wà ní kékeré ló ti ń wù mí, torí ìgbà tí mo wà ní kékeré yẹn, a máa ń ṣe eré ìparí ọdún.
Especially ní church, torí Methodist member ni mi, Methodist bàbá wa ló bí gbogbo wa sí. So a máa ń ṣe bí ọjọ́ bíi Jésù, nǹkan kan bẹ́ẹ̀. Ìgbà míì wà gan tí máa ń kágbádá daddy mi wọ̀, tí máa ń ṣe Joseph. So mo wá sọ fún wọn pé ó wù mí láti kékeré. Wọ́n ní kò sí wàhálà, pé èmi àtọkọ mi ká yọjú, ká dẹ̀ ká wá, á draft letter tí ọkọ mi ó fọwọ́ sí. Ọkọ mi ní à òun fọwọ́ sí, torí pé ìgbà tí mo délé, òun ti ṣàlàyé fún pé iṣẹ́ yìí dẹ̀ wù mí o. Àwọn ní kò sí wàhálà, pé kò sí wàhálà. So bá a ṣe lọ nìyẹn. Ìgbà yẹn là ń ṣe rehearsal ní Montana Hotel ní Agbeni. So bá ti kiri aṣọ lèmi àti àbúrò mi tó ń gbọ́dọ̀ mi gbà yẹn, màá gbàṣọ lẹ̀, a ṣe rehearsal, bá parí rehearsal, màá gbàṣọ mi, a kọjá sí báràkì. So bí ó ṣe wáyé nìyẹn.
A sì sọ̀rọ̀ torí àwọn náà wà pẹ̀lú bàbá Ọlọ́fà náà lẹ́dẹ̀. Wọ́n dẹ̀ sọ̀rọ̀ nípa yín náà wípé ẹ mọ dáadáa lẹ jẹ́. Àmọ́ nígbà tó wá di pé ẹ bẹ̀rẹ̀ iṣẹ́ tíátà ẹ̀ ń gbà yẹn, nígbà tó di pé wọ́n dà pé Tibitire ni èyí tó kọ́kọ́ jẹ́, tó kọ́kọ́ gbójú yín jáde.
Ẹ ṣé Alhaji Àrígbábuwó, bẹ́ẹ̀ ni.
Tibitire.
Torí àjọ máa ń daṣẹ́ pọ̀ ṣe, àtọlọ́fà náà àtàrígbábuwó, wọ́n jọ máa ń daṣẹ́ pọ̀.
Ẹ sọ díẹ̀ nípa Tibitire yẹn fún wa.
Tibitire la dálé ayé, tibitire la ṣẹ̀dá èèyàn. Nígbà tí wọ́n fẹ́ yaṣẹ́ yẹn, tí wọ́n ní màá bá wọn ṣe inú iṣẹ́ yẹn, Alhaji Àrígbábuwó wá pè mí. Wọ́n ṣá sọ, wọ́n kọ́ dá sórí yẹn, sọ fún mi pé a rí ọmọbìnrin kan pé ó fine, pé ó dẹ̀ máa ń ṣàkọ, wípé torí pé ó máa ń ṣàkọ, tọ́wọ́n ọkùnrin bá ti tó sí ẹ, ó máa ń dà wọ́n nù pé ẹ kí lẹ ní, torí bàbá àti ìyá ẹ lówó, pé kódà bó fẹ́ lọ tọ̀ lásán, ó fẹ́ lè gbé mọ́tò lọ. So wípé kò wá rọ́kọ fẹ́ létà, ò fẹ́ lé ńlẹ̀ débi pé àwọn àbúrò lẹ́yìn ẹ̀ ti ń lọ́kọ tán ṣàfi ń bu pé ẹ lọ́nlẹ̀ kíní kankan kan. So òun àti Kọ́lá ni Arígbábuwó jẹ́ nínú iṣẹ́ yẹn, èmi jẹ́ Bísí. So wọ́n á pàdé, wọ́n jọ school ni, wọ́n á pàdé ní party kan. Ah, Bísí ojú ẹ̀rẹ̀, Kọ́lá ojú ẹ̀rẹ̀. Wọ́n ṣàwà, ọ̀rọ̀ wọn wá wọ̀, wọ́n fi fẹ́ ra wọn. Ṣùgbọ́n ìgbà tí ò tí ì rọ́kọ fẹ́ yẹn, àwọn tó ya iṣẹ́ yẹn, wọ́n jẹ́ kí n wá omi ní ojú pẹ̀lú agídí, torí pọ́n sọ fún mi pé màá ké iṣẹ́ mọ́ ní tí mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Aláàjì wa ni, "Àtọ́lá, ṣé o máa ró mi?" Ah, mo ní Ọlọ́run á fún wa ṣe. Wọ́n ṣá lọ ra omi tó ń dín gbà yẹn, kò tí ì sí pure water. Wọ́n ṣá ra omi yẹn, wọ́n kan sí ojú mi báyìí, wọ́n kan sí báyìí, kámẹ́rà rò. So bí kámẹ́rà ṣòro ta bẹ̀rẹ̀ sí yaṣẹ́ lọ. Síyàlẹ́nu èmi fúnra mi, kómi yẹn tó dé sàlẹ̀ báyìí, omi gidi ti ń jáde. Ah, inú Alhaji Arígbábuwó dùn, wọ́n dúró lẹ́yìn kámẹ́rà náà ń ṣe báyìí sí mi, inú wọn dùn gan. So bá ṣe ya Tibitire nìyẹn. Ìgbà yẹn, ọ̀sẹ̀ 13 ni, kò tí ì sáyé soap, 13 episode ẹni wọ́n ṣe bẹ̀rẹ̀ sí iṣu ẹ̀yà gbogbo náà. Báràkì náà la ṣì wà nígbà yẹn. So ìgbà tó máa kọ́kọ́ show first episode, ah, èmi gan ó jọ mi lójú, torí àwọn gbogbo àwọn tájọ wà ní ìbádẹ́kẹ̀ tájọ, ah, ee, ya kínní rèé, ẹ kínní kan rèé. So gbàtẹ́mi náà wò, ah, ebi kínní ìṣe máa rí rèé. So ibi tí mo ti bẹ̀rẹ̀ nìyẹn.
Àdúpẹ́ lọ́wọ́ náà. Ẹ jẹ́ ká tún jẹ́jẹ́ ń gbé yín padà sẹ́yìn, ká sọ ń pa stage. Àwọn ọ̀rẹ́ alámàwò pé iṣẹ́ ẹ̀yin náà ṣe eré stage, iṣẹ́ ṣe gidigidi gidigidi, àti pé ẹ̀yin wà ń gbà yẹn, ẹ tún wà ń sìn. Ẹ̀mí máa ń fẹ́ béèrè lọ́wọ́ yẹn àgbà eléré báyìí pé kí ni ìyàtọ̀ tó wà ń bẹ̀, ká sọ pé à ń ṣe eré orí ìtàgé tó jẹ́ stage pẹ̀lú tó ní camera action role ń sìn, báwo ló ṣe rí, báwo ló ṣe máa ń jẹ́ gangan, kí ni ìyàtọ̀ ẹ̀?
Atọ́kùn, ìyàtọ̀ wà ń bẹ̀ tó pọ̀. Èmi náà bá wọn ṣe stage. Mo bá Arígbábuwó ṣe stage Ẹ̀tọ́ Aya Òòṣà. Mo bá ọ̀gá mi ṣe Ọlá ní ṣe bẹ́ẹ̀, bàbá Ọlọ́fà náà. Mo ó tó bíi jẹ́ bíi mélòó ṣá stage yẹn. Ṣé kí n má tàn yín, mo fẹ́ like ẹ o.
Àgbà ń gbọ́ bẹ́ẹ̀ náà.
Mo like stage.
Bó ṣe ní wàhálà tó yẹn náà.
Mo like ẹ bó ṣe ní wàhálà tó, ó máa kọ́ yín bẹ́ẹ̀ ṣe lè dúró.
ẹ máa sọ pé
Kì í ṣe pé rolling action, bẹ́ẹ̀ ṣe lè dúró tẹ́ ẹ̀ ní kẹ́yìn sí audience, ẹ máa mọ̀ ọ́ yàtọ̀ sí ìtọ́ ń ṣe ń sìn. Èmi dẹ̀ like ẹ̀ torí àwọn èèyàn máa wá ń wò ó gan-an. Ah, mo like stage play o, mo like ẹ̀. Ẹni tó bá mọ stage play tó mọ, ah, ó ti mọ̀ṣẹ́. Ṣé wá rí èyí tá à ń ṣe ń sìn, kámẹ́rà sọ mí dọ̀gá tí gbogbo wa ń ṣe. Ìyàtọ̀ náà, ìyàtọ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n àǹfààní tiẹ̀ náà wà, àǹfààní stage wà. Eléyìí ó ń kọ́ wọn níṣẹ́ sáré wà ní. So bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣe màámi. Ẹ bá bàbá Wándé náà tún ṣe eré kan gbà yẹn.
Tó jẹ́ pé eré yẹn náà dẹ̀ rí káàkiri. Tó dẹ̀ pé títí di ọ̀la gan, orúkọ yẹn gan ní ìṣe fi ń pè yín pé wọ́n mọ̀ kẹ́ ṣe ń pè yàn ní ìyá ní Ìkàlọ́mọ Ejò torí Ọlọ́run. Kí ni ẹ bá mi sọ nípa iṣẹ́ yẹn díẹ̀, báwo ló ti gbé ẹ torí ẹ̀ dárúkọ bàbá Wándé mọ̀ wọ́n yẹn tẹ pàdé ńgbà yẹn, báwo ló ṣe jẹ́ àti pé iṣẹ́ yẹn?
Ah, Alhaji Karim náà ṣe inú ayé mi o, wọ́n tiẹ̀ ṣe inú ayé mi gan. Torí a ṣe iṣẹ́ kan Adéọba pẹ̀lú ọ̀gá mi, bàbá Ọlọ́fà náà, wọ́n pariwo láàrin bíi oṣù bíi méjì mẹ́ta, ariwo iṣẹ́ yẹn lọlẹ̀. Nígbà tí Alhaji wa pè mí, à ń gbé lákẹ́dẹ̀mì, wọ́n bá wá lọ́jọ́ yẹn. Tọ́lá ó bá wa ṣiṣẹ́. Wọ́n á níṣẹ́ wo, wọ́n ní ọ̀sẹ̀ 13. Mo wá ń rojú pé ọ̀sẹ̀ 13, iṣẹ́ tí ì lówó ná, ọ̀sẹ̀ 13, àti ṣe àwọn, mo ti bá wọn ṣe àwọn fíìmù lóríṣiríṣi láti Tolúwa nílẹ̀, wọ́n máa ń pè mí síṣẹ́ dáadáa. So ìgbà tó wà la máa ṣe yẹn, mo ṣáàdá Alhaji ló ń pè, kò sí wàhálà, ṣíṣe náà ni. Bọ́tọ̀ kan mi ò lọ. Nígbà táwọn lọ tán, mo kàn yín mú ni pé iṣẹ́ téèyàn ò lè ṣe tí ò sówó gidi nínú ọ̀sẹ̀ 13. Ọgbà tó máa tó bí ọ̀sẹ̀ kan tó wá sọ fún mi, ẹ̀mí mi wá sọ fún mi pé lọ, bó o bá rówó bẹ́ẹ̀, ó lè jẹ́ bẹ́ẹ̀ ló inú iṣẹ́ yẹn, ó lè jẹ́ pé ibi iṣẹ́ yẹn ló tún tí mo ṣáà ń ok. Ṣùgbọ́n tó pọ̀ la mo ṣe decide pé màá lọ. Mo tiẹ̀ tún pẹ́ kí n tó jáde. Ṣùgbọ́n tí máa dé Òṣogbo, Alhaji tí ń béèrè mi tán, tí ń béèrè mi àti ìyá Àkàlọ́mọ Ejò, ìyá Túdì tó ń fún wa lágbára nínú iṣẹ́ yẹn. Wọ́n ti ń béèrè, àbáṣá dé bẹ́ẹ̀, Alhaji bá ní, ah, kí ló dé tẹ́ fi pẹ́ kinní kan kinní kan. Wọ́n ṣá bẹ̀rẹ̀ iṣẹ́, àbẹ̀rẹ̀ sí yaṣẹ́ lọ. Mo kàn pé Alhaji, tá a bá ṣe bíi sí nǹkan bíi méjì, wọ́n á ní, wọ́n mọ̀ sí pé fẹ́ nìkan nù iṣẹ́ yìí o. Ní bá ní, ṣé kìí ṣe mi ṣá? Torí ẹgbẹ́ mi náà ti máa ń dó sọ, ìwọ bó o. Mo sá mọ̀ pé wọ́n ṣe pé fẹ́ nìkan. Kọ́ má ṣe pé fẹ́ mi o, ẹ má fẹ́ mi ní róòlù tí wọ́n ṣe pé fún mi. So bàtà wa bẹ̀rẹ̀ sí yaṣẹ́, mo wá rí i pé ibi tí obìnrin yẹn ti ń gbà wọ̀yà lé ẹ̀ tó lọ ń jẹ gbèsè. Tọ́ bá ti ní róòlù, tọ́ bá ti róòlù tí má ti bọ́ síbẹ̀, wọ́n á ní kémi kó, wọ́n á ní kábẹ́ẹ̀ ní agbọ́n bọ́ síbẹ̀. Ìgbà míì wà, Àbẹ̀ní Agbọ́n ló máa wà ńbẹ̀, wọ́n á ní kókó kémi bọ́, ah, kí ló ń ṣẹlẹ̀? So tá a ṣáà fi parí iṣẹ́ yẹn, gbà tá a wá yaṣẹ́ tán, àyà wọ́n tiẹ̀ tètè, wọ́n edit, wọ́n tètè bẹ̀rẹ̀ sí ní show ẹ̀. Gbà tán bẹ̀rẹ̀ sí show ẹ̀, gbà tí máa wo first episode, mo ti ń wò pé wọ́n ó ṣe pé lóòótọ́ pẹ̀lú róòlù tán fún mi. Meanwhile, èmi jẹ́ Oyèníkẹ́, Rádékẹ́ ni Àbẹ̀ní Agbọ́n jẹ́. Ṣùgbọ́n nísẹ̀dí kan bẹ̀rẹ̀ sí pariwo Oyèníkẹ́, gbà fíìmù wa jáde, Ìkálọ́mọ Ejò, wọ́n ṣà ń pariwo. Meanwhile, Ìyá Túdì gangan ni Ìkálọ́mọ Ejò ló fún wa lágbára nínú iṣẹ́ yẹn. But nígbà tí Ọlọ́run sọ pé mo fẹ́ mú Tọ́lá Ọládòkun bọ́ta, ariwo Tọ́lá wọ́n wá ń pa ní Ìkálọ́mọ Ejò, Ìkálọ́mọ Ejò. Even tán bá pe ìyá sí interview kan, bóyá rédíò, bóyá whatever, wọ́n máa ń sọ pé àwọn, èmi náà máa ń sọ pé àwọn gangan ní Ìkálọ́mọ Ejò, àwọn ló ń fún wa lágbára. Ṣùgbọ́n bọ́lọ́run ṣe kọ́ ló ṣe rí yẹn.
Ẹ ṣé màámi. Èmi wá fẹ́ béèrè pé ìgbà tó di pé ẹ ti orúkọ yẹn ti ń wá, tójú yẹn ti ń wá ń ta, ẹ̀yin àtọkọ yín gbà yẹn, kí ni ìyá yẹn? Ṣé kò máa síjà ń pé ó mà tí wọ́n ti mú ẹ jù, èèyàn kan ń ṣe nǹkan kan, báwo ni ìgbà yẹn, báwo ni ẹ sọ fún mi màámi?
Ìjà ń wà. Mi ní tanra mi. Àwọn tó jẹ́ ẹbí ọkọ mi náà kọ́kọ́ dá wàhálà lẹ̀. Ṣe mọ̀ nígbà yẹn tá a wà léwe, tí ẹ mọ̀ pé èèyàn ti dàgbà. Ìkan lára àwọn àbúrò ọkọ mi ló tẹ, ọgbọ́n ọkọ mi ló kọ́kọ́ ọkọ mi pé, ah, kí ló ń ṣe ẹ, ìyàwó ẹ̀ rí bẹ́ẹ̀ yẹn ń filẹ̀, wọ́n ń lọ, wọ́n máa bá ẹ gbà lẹ́nu. Ah, wọ́n sọ, a máa ń gbọ́ ròyìn àwọn òṣèré pé wọ́n ń ṣe bákan, wọ́n ń ṣe bákan. Ibi tí wàhálà ti ń bẹ̀rẹ̀ díẹ̀díẹ̀ ni. Kó tó di pé wọ́n wá fúnra wọn pè mí pé n táwọn ń gbọ́ yìí, iṣẹ́ ìbóyá ló máa continue ẹ̀ mọ́. Kí lẹ fẹ́, kí lẹ fẹ́ kí n máa ṣe? Wọ́n wá fún mi lófin. Tó bá jẹ́ Ìbàdàn ni mo lọ ṣiṣẹ́, mi ò gbọ́dọ̀ sùn. Kò sì gbọ́dọ̀ kọjá aago 8 tí máa fi wọlé. Tó bá jẹ́ pé mo travel ní, tíṣẹ́ ò bá parí dijọ́ kẹta, màá wálé, màá tún padà. Ẹ ní ìlú tí ń bá wà, mo dẹ̀ ń tẹ̀lé. So títí tí àwa náà fi wá dàgbà tán tí mo rí pé wọ́n jẹ́ nira mi lára mọ́, kò lè kọ́kọ́ mọ́, kò síbi tó lè lọ.
Ẹ ṣé màámi. Ẹ màámi, lásìkò tẹ́ ń sọ yìí, mo fẹ́ dá yín padà sẹ́yìn díẹ̀. Tẹ́lẹ̀ ṣe ń bẹ̀rẹ̀ nǹkan nǹkan ṣe dípẹ́ ń ṣe. Àwọn tá lọ wọn ṣàwáwù ń gbà yẹn. Àwọn tá lọ wọn pàápàá tó jọ wọn obìnrin ẹgbẹ́ tí ẹ̀kẹ́ ń bá wọn pé, ah, ìyá ìyá àjọ wà ń gbà yẹn ni, àjọ wà ń gbà yẹn, fẹ́ kẹ́ dárúkọ fún aráalé tó ń wò wá náà kó tó lè máa bá a lọ.
Ní ọ̀dọ̀ ọ̀gá mi, bàbá Ọlọ́fà náà, àwọn tá a jọ kọ́ṣẹ́ kan wà tí mi ò gbọ́rù wọn mọ́, mi ì tiẹ̀ mọ̀ ibi tán wà. But àwọn kan wà Tó jẹ́ pé àjọ máa ń ṣiṣẹ́, iṣẹ́ jọ máa ń pa wá pọ̀. Tí mo bá wọn ní industry, àwọn tó bá mi, irú Ìyábọ̀ Òkò senior mi ní industry, Tóyìn Àṣẹwà àjọ wọlé sígbà kan náà ni, kò pẹ́ síra wọn, ọ̀tọ̀lọ́gá tiẹ̀, ọ̀tọ̀lọ́gá tèmi. So nìbàdàn bí Dúpẹ́ bá mi ni nìbàdàn bí. Ṣe mọ̀ pé àti bẹ̀rẹ̀ ni Péjú Ògúnmọ́lá ti ń heart láti ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni, torí ọmọ.
So mo rántí iṣẹ́ kan, Àkúnlẹ̀yàn, tí Wẹ̀mímọ́ ṣe, tèmi ṣe inú iṣẹ́ yẹn, òun náà ṣe inú iṣẹ́ yẹn, kò ì má rí ìgbà yẹn. So àwọn tí ó bá mi, tí mo bá àwọn nìyẹn. Èkó yẹn mi mọ̀gbà tí kálukú bọ̀, mú mọ̀ wípé ṣáájẹ́ mo bá ní.
Lóṣogbo nǹkan mọ̀ pé náà ọ̀rẹ́ lóṣogbo dáadáa ń gbà yẹn náà tí.
Abẹ ní agbọ́n nìkan la máa ń pàdé, tàjọ máa ń sọ̀rọ̀. Mi mọ̀gbà tó bẹ̀rẹ̀ ṣẹ́.
Ṣe màámi, torí ẹ̀mọ̀ ìfọ̀rọ̀wérọ̀ tá à ń ṣe pẹ̀lú yín, ọ̀pọ̀lọpọ̀ ohun yẹn náà wà tán ti mọ̀ yín gbà yẹn náà. Jẹ́ kí bẹ́ẹ̀ ṣe ń sọ, wọ́n fi wọ́n ká bó ṣe rí, bó ṣe rí, bó ṣe rí nìyẹn. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Màámi, ẹ wá ẹ ń tẹ̀síwájú, ẹ ń tẹ̀síwájú. Nígbà tó di pé orúkọ yẹn ti ń tàn yẹn, tó di pé ẹ ti ná ọmọ ń gbà yẹn, báwo lẹ ṣe wá ń ṣiṣẹ́ yẹn tó di pé bóyá pé ẹ̀ ń tọ́jú ọmọ, ẹ̀ ń tọ́jú ọkọ, ẹ tún lè ṣiṣẹ́? Torí pàápàá gbà tí èèyàn ṣẹ̀ bẹ̀rẹ̀ sí bímọ nǹkan nǹkan yẹn, torí mo fẹ́ kọ́ èèyàn náà rẹ́wọ̀n nǹkan kan dì mú bó ṣe di pé ẹ̀ rí ṣe.
Ṣẹ́rí kó tó di pé mo join theatre, wọn bá tí mo fẹ́ bí Ọlọ́run ti fún mi. So tí n bá lọ sí location, máa padà wálé náà ni. Ṣé ọbẹ̀ wà nílé? Ṣé oúnjẹ wà nílé? Ṣé kò sí problem? Tọ́bẹ̀ bá tán, màá sí ọbẹ̀ sílé, màá tún padà lọ. Tó yẹ pé oúnjẹ kan ni ò sí, ara ń jẹ sílé, màá tún padà lọ, màá tún padà wá. Jọ́ kẹta, jọ́ kẹta ṣá. Ẹni location tí n bá wà, kò gbọdọ̀ kọjá jọ́ kẹta tí màá fi wá pé olówó orí mi, mi ti parí iṣẹ́ o. Mo kàn ní sáré wá ni.
Kí lẹ nídò?
Kí la fẹ́ ṣe o? Kí ni aṣọ dọ̀tí, ṣé kinní kankan kan. Ọlọ́run sì ń fún mi ṣe, kò ní mi lára.
Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Bá ṣe wá ń ba lọ, ẹ̀yin ara iṣẹ́ tẹ́ tí ń ṣe tó jẹ́ pé ó tún tàn kárí ayé, torí kẹ́mi ìfẹ́ ká pẹ́ lẹ́yìn yẹn, torí àwọn iṣẹ́ pọ̀ tẹ́ ti ṣe, tá bá ní ká ní kúrò, àwọn máa sọ lọ ni. Ẹ tún bá, torí ìyá àwọn boys lèmi tẹ̀ máa ń pè yín. Ìyá àwọn boys oríṣàṣà lọ wọ́n ọ̀dọ́ tó yẹ pé òun náà ti wá ń di star tó yẹ pé ẹ̀yìn tí ìṣẹ̀yà wọn ọ̀pọ̀, a lè máa kàn wọ́n authentic gbogbo wọn. Báwo ni iṣẹ́ yẹn àti Fẹ́mi Adébáyọ̀ ṣe wá jẹ́, tó yẹ pé wá ń ya sókiri, Jẹ̀lílì, tó yẹ pé iṣẹ́ tó dẹ̀ tún tàn káàkiri ayé ni? Mo fẹ́ mọ̀, ẹ fún mi ní behind the scene bí ọ̀rọ̀ iṣẹ́ yẹn àti pé báwo ló ṣe rí gangan.
Ṣé ẹ rí, ẹ jẹ́ kí n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Gbogbo àwọn olólùfẹ́ mi kọ́ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Torí kì í ṣe Tọ́lá nìkan, bí àṣà àwọn kan. Ṣe pé kò sí bó ṣe máa rí. Ara àwọn kan tá máa envy èèyàn, tá máa Ṣé Tọ́lá Ọládòkun nìkan ni?
Bẹ́ẹ̀ni, tó pọ̀. Ṣé wọn nìkan ni?
Kì í ṣe Tọ́lá nìkan, but ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni. Tọ́lá Ọládòkun yìí nìkan, òun náà ni ìyá Jennifer, òun náà ni ìyá Jẹ̀lílì. Ó kàn pè mí lọ́jọ́ yẹn ni, àlọ́ àǹtí Tọ́lá, àlọ́ àlọ́, ẹníṣẹ́ pẹ̀lú mi o ní Ìkòròdú o, kíní kan, àmọ́ ní kò sí wàhálà. N bá débẹ̀, wọn tiẹ̀ kò, èmi ò tiẹ̀ kọ́kọ́ béèrè script, mo kàn wò pé so àṣà bẹ̀rẹ̀ iṣẹ́. Ó sà ń yà mọ́ àwọn pé kí lọ́mọ yìí ń kó jọ yìí, bí kò rúdìí sẹ́yìn kó ṣe fùú pé kí ni gbogbo eléyìí tọmọ yìí ń àṣà àyà gbogbo ẹ̀. Ṣùgbọ́n sí àlẹ́nu mi ńgbà tí Ọlọ́run sọ pé òun dé sí ayé Fẹ́mi Adébáyọ̀ pẹ̀lú Jẹ̀lílì yẹn, Ọlọ́run ló dé sí ayé ẹ̀, kì í ṣe pé ó mọ̀ ṣe. So tí ó tó wá jáde báyìí, ah, hey, báwa náà bá rìn, ìyá Jẹ̀lí oníṣó, ìyá Jẹ̀lí oníṣó, mo là máa wá bá dójú ẹ̀ báyìí. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ṣetán láti tún gbé e dìde ju àtìgbà owó blow yẹn lọ ni.
Ẹ ṣé màámi. Mo wá fẹ́ tí mo ṣe lọ́dọ̀ Fẹ́mi, máa fẹ́ béèrè pé ọ̀pọ̀lọpọ̀ wọn àwọn ọ̀dọ́ lẹ ti bá lẹ máa ń ṣèyà wọn. Látòrí Fẹ́mi o, ẹ̀rí Múyìwá o, dé ọdún nǹkan nǹkan o. Ẹ̀wọ́n ara alá máa wò ó pé oníkálukú wọn, ẹ bá mi sọ díẹ̀ méjì mẹ́ta nǹkan, tí bá bá ọdọọdún ṣe, bọ́dún ṣe máa yẹn tiẹ̀ bó ṣe bá ń, torí àwọn ò lè rí gbogbo ẹ̀, ẹ̀yin lẹ máa rí, ṣé Múyìwá ń tiẹ̀, oh, ìyẹn rèé o. Ṣé ẹ bá mi sọ díẹ̀ pé tá bá ti ń ṣèyà wọn yẹn, oníkálukú náà wọn tí wọn kọ́ ara lé náà káà náà kọ́ lè jàǹfààní àwọn ọ̀rọ̀ yìí láti ẹnu yín.
Mi ì rí yàtọ̀ tí n bá ń bá wọn ṣiṣẹ́, but èmi jókòó, màá kàn rí pé mo dé, mo fẹ́ ṣiṣẹ́ mi. Rolling action. Ẹ màámi, kinní kan, kémi náà, ah, ọkọ mi, bò láti wá ṣe, bò láti fẹ́ gbélé ìgbà báyìí, Ọlọ́run ṣàánú mi o, kinní kan, kinní kan. Kò sí ẹni tí mo bá ṣiṣẹ́ tí mo rí yàtọ̀.
Torí kémi act tèmi ni.
Ọlọ́run á dẹ̀ máa fún yín ṣe wá. Ẹ nígbà tá à ń tẹ̀ tó wá mọ̀ pé lè máa gbórí wọlé bó ṣe máa ń sọ, ó kàn tún gbórí wọlé ni. Ó bá di pé ìyá Jennifer tó ń jẹ́ Màmá Tọ́lá ní àdá ń pé ó ní nǹkan kan tí ìyá ń ṣe tí ìyá fi ń Fúnkẹ́ Akíndélé fúnra ẹ̀kẹ́ international. Níbo lẹ ti rìn pàdé Fúnkẹ́ Akíndélé tó di pé tí wọ́n á ti di gbàrú ìyá ní? Èmi gan sọ gbà ẹni pé sẹ́yìn nìkan ni lọ́tọ̀ ṣèmi gan sọ. Ẹ bá a sọ bọ́rọ̀ ẹ ṣe rí.
Fúnkẹ́ Akíndélé, Sùlíyà kẹ́n, Ayétòrò kẹ́n. Ẹ ó ti pẹ́ tèmi àti Fúnkẹ́ ti wà, ìgbà tó ti wà lọ́dún fa. First film ẹ̀ wọ́n pè mí, bọ̀ mí ìsínlé, mo wà lọ́yọ̀ọ́ níbi iṣẹ́ kan tí David Ọ̀tẹ́mólú, cameraman Múyìwá tó yà. So gbà tí Làlá bá pè mí tó ní àǹtọ́là ń fẹ́ iṣẹ́ àmú ní mo ti gbaṣẹ́ kan, kán má bínú tó bá dìgbà mi. Ló wá ní ṣé mo mẹ́ni tó fẹ́ ṣe? Mo ní mi mọ̀. Ó ló ti yaṣẹ́ kan ńgbà kan, ó sàdárúkọ ẹ̀ pé mo ní mi mọ̀, mo ní ṣùgbọ́n màá mọ̀ náà ni. Nígbà tó fẹ́ ṣe àgbéfò, a lọ yà lọ́nà Kòtónú. Ibẹ̀ yẹn mo ti bẹ̀rẹ̀ tó ti ń lò mí. Lẹ́yìn ìgbà yẹn a ṣe àpáàdì, a ṣe ọmọ ìyá alákàrà, wọn àti Fẹ́mi náà ṣọmọ mi tí mò ń tàkàrà. Fẹ́mi Adébáyọ̀ náà ni ọkùnrin tí mo bínú àpáàdì. Gbogbo àwọn ìyáálé mi, ìyàwó mi obìnrin náà bí èmi nìkan mo bọ́kùnrin ní bá ń fìdí kàn káàkiri. So bẹ́ẹ̀ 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 àti bẹ̀rẹ̀ ti pẹ́. So ìgbà tó fẹ́ ṣe Jennifer yìí náà, tó pè mí àti bàbá Adẹ́rùpọ̀kọ̀, ìbẹ̀rẹ̀ Jennifer yẹn la fi bẹ̀rẹ̀. Kò sẹ́ni tó mọ̀ pé ó máa ya Return of Jennifer débi pé ó máa ya bóyá Jennifer's Diary. So bó ṣe ń lọ tó ń lọ tó ń lọ, ó ní mo fi sọ wípé káwọn olólùfẹ́ mi kán ṣáà máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, torí kì í ṣe Tọ́lá Ọládòkun nìkan. Bí Jennifer ṣe mi lẹ̀ tó, Tọ́lá Ọládòkun nìyẹn. Yẹ̀lí Oníṣó bó ṣe mi lẹ̀ tó, Tọ́lá Ọládòkun nìyẹn. Nígbà tá a fẹ́ ṣe Return kan lòun ṣe, bóyá kinní kan Yẹ̀lí Oníṣó bóyá.
Wọ́n ṣe ìtọ́ tó ń ṣe lẹ́yìn ẹ̀ náà.
Uncle B, a wà ní Ring Road. So mo ṣe wá dé, táwọn ọmọ school tó wà ń bẹ̀ bá ní ẹ̀ẹ̀kan bá ní à mummy Jennifer ń fẹ́ bá yín ya fọ́tò. Mo ní ẹ máa bọ̀. Uncle B wá ní, "Ah ah ah, ìwọ náà màá tiẹ̀ tún ní ìyá Jẹ̀lí Oníṣòwò náà ní ìyá Jennifer." Mi Uncle B, mo lọ lọ́hùn ni, ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ṣé mo mọ̀ wá kú jẹgbẹ́ mi lọ ni? Ṣé mo mọ̀ heart jẹgbẹ́ mi lọ ni? Lẹ́yìn omi ojú pòròpòrò yìí, nothing.
Ìtẹ́wá mẹ́nu báyìí, mo lábẹ́tẹ̀ ṣe ń ṣíwájú mi, èmi náà ṣe ń tẹ̀lé yín yẹn.
So èmi ni mò ń ṣe interview fún yín nìyẹn.
Tó mi ojú yàn ara aláì máa béèrè ń pé ṣé kíkọ́ ni àbí ó ní nǹkan kan tẹ́gbẹ́ tẹ́ bá ti jára yín jẹ báyìí, ohun yẹn máa jáde ni, àbí torí pé ah, Ọlọ́run fi ràn yín lọ́rùn gan. Wọ́n á dẹ̀ ti máa wò pé ṣé ẹkún yẹn ń sìn ṣe máa ń fún wa ń sìn pé kókò jáde níbi tá à ń tẹ̀ ti rí. Ẹ sọ fún wa báwo lọ̀rọ̀ ẹkún yẹn tó rọ̀ yín lọ́rùn gidigidi gidigidi gidi gan.
Atọ́kùn, Ọlọ́run lọ̀rọ̀ mi yé. Atọ́kùn, ẹ̀yin aráalé, kò yé mi fúnra mi, ṣùgbọ́n mo mọ̀ pé ọ̀rọ̀ mi yé Ọlọ́run, torí nípa pé kákéyì kò yé mi náà, ṣùgbọ́n tó bá ti wá pé acting tàbí kó mi wá, mi mọ̀. Ọlọ́run tó dá mi sáyé nìkan lọ̀rọ̀ mi yé. Kò yé mi rárá, kò yé mi. Tó ní wá bá máa wí, Tọ́lá fún yín lẹ́kún. Tẹ́lẹ̀ yìí bá máa sọ, Tọ́lá fún yín lẹ́kún. Kò yé mi. Atọ́kùn, Ọlọ́run ló yé. Ẹ ṣá bá mi, ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ máa bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ṣé Tọ́lá Ọládòkun nìkan tán sọ. Ẹ sì máa bá mi ṣàdúrà, ẹ máa pray. Agbára ọ̀tá kó má kà mí.
Ṣé kébì náà tún máa sunkún ni?
Kí ìgbésí ayé mi kó má dojúrú. Ẹ máa bá mi pray, ẹ jọ̀ọ́, ẹ máa ṣàdúrà fún mi.
Ah!
Ẹ
Ṣé pé mo fún yín lọ́wọ́ sókè ládùúgbò tí àtàbà ti bọ́ sókè tàbá ti ṣe báyìí.
Ẹ ṣé.
Ẹ̀yà ara lé ṣe rí, kò ń ṣe pé bóyá pé fún kò nǹkan tí wọ́n ń ṣe yìí, ẹ rí bí mo ṣe sọ, ó tẹ̀ jáde bẹ́ẹ̀. Ìyẹn ni pé ọmọ ìyá wa yìí, mami, Ẹ ṣé, mo dúpẹ́. Àní rọ̀rọ̀ ẹ̀kún o.
Àmín Jésù.
Àní rọ̀rọ̀ ẹ̀kún. Àmọ́ yìí tẹ́ ṣe yóò ju èmi gan lójú. Mo rẹ̀ kọ́ àwọn olólùfẹ́ yín náà. Ah, ó jọ lójú gidigidi gidigidi gidigidi.
Ó yọ Ọlọ́run.
Màámi, ẹ ṣé mà. Ẹ wá ya iṣẹ́ kan láìpẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ, tó yẹ káwa náà wà níbẹ̀, àmọ́ gbogbo òrìn lọ bọ̀ mọ́ra wọn yìí. Mo fẹ́ kẹ́ bá mi sọ ń pa. Torí iṣẹ́ yẹn mo rí ọ̀pọ̀lọpọ̀ wọn olórúkọ ńlá ńlá, àwọn star lọ bí, ah, ìyá dídì bínú wọ location lélẹ̀ yìí o. Story yẹn báwo ló ṣe jẹ́ àti pé ṣó ti jáde, ṣó máa wà online kan kẹjá tẹ sọ̀rọ̀ nípa iṣẹ́ yẹn. Torí kò tẹ́ ṣe pẹ̀lú ìtẹ̀sọ̀ olólùfẹ́ yẹn, wọ́n á fẹ́ gìrì bó ni. Ẹ bá mi sọ nípa iṣẹ́ yẹn.
Ẹ ṣé atọ́kùn. Àjókòó àròbá ṣe máa ń rò náà ni. Àbúrò mi kan wà, wọ́n ń pè ní MS Láìdé Musibau Ọlásùpọ̀. Òun ló máa ń direct iṣẹ́ mi. Òun ló máa ń bá mi kọ gbogbo story mi tí máa ń yà. Òun náà la tún jọ jókòó líle. Mo kàn wò pé ó tójọ́ mẹ́ta tí mo ti yaṣẹ́, kí ká tiẹ̀ tún pò kan pọ̀ ló wá sọ pé, "À, àǹtí mi, ẹ já wo sórí." Àwa jókòó, àwa jọ jọ. Àwọn kan wà tó jẹ́ pé tí ìyá máa jìyà lórí wọn bí ẹni máa kú. Tán bá dàgbà tán, tán jàjàrí nǹkan kan, wọ́n máa gbàgbé ni. Irú eléyìí tá a ṣe yìí, ó jọ èmi gan lójú. Torí pé ìyá tó márúwá ni mo lọ kọ́ nígbà yẹn, mo kọ́ márúwá, ìyá tó ń gun márúwá tó fi ń tọ́jú ọmọ, tó wá bọ́ sọ́wọ́ ọmọbìnrin kan, ìyẹn lówó. Ìyẹn ló wá fa orí ẹ̀ mọ́ra pé má yọjú sí bàbá àbí ìyá kankan, òun máa tọ́jú ẹ. Ó wá dá ìyá nù, ìyá ò sì bí jẹyọ kan lọ. Ìyá wá wá títí, títí, tí Ayọ̀ọ́lá ìyá bá sá lé ní Fathia Balogun bá gbé e lọ. Ó wá gbé e lọ nìyẹn. Fúnṣọ́ Adéolú, òun kàn wà ládùúgbò, ó máa ń lọ bá ìyá yẹn, ìyá yẹn máa ń help ẹ̀, ìyá tiẹ̀ ti kú. Ó wá fẹ́ travel out, wá lọ bá ìyá, ẹ bá òun yáwó, ẹ bá òun ṣe, ẹ bá òun ṣe ó ń dùn. À, tó o bá lọ tán rí èmi náà máa, kò lè rí, ó sá help ẹ̀ tó fi travel out. Gbogbo ìgbà yẹn, Fathia ti gbé Ayọ̀ọ́lá ìyá, ó ti rù ú lọ, ìyá ti ń dààmú káàkiri, ṣe wàhálà kiri. So àárín ẹ̀yà yẹn sick gan. Tí àbúrò ìyá yẹn wá, tó wá mú ìyá sọ́dọ̀. Adẹ́rùpọ̀kọ̀ òun fẹ́ máa bá ti ìyá, ìyá yarí. So bó sá kò jọ pé ó lé nílé, kò jọ kan torí ibẹ̀ lọ́wọ́ ẹ̀ ló ti rent ilé. Kí Wùmí Ọ̀yọ́ ló ṣàbúrò mi, kí yẹn tó wá mú mi lọ sọ́dọ̀. Ìgbà tí Fúnṣọ́ wá dé, ó ti lówó nílùú òyìnbó, ti dé èèyàn, ó padà dé. Wá bẹ̀rẹ̀ sí wáyà káàkiri, wáyà lọ síbi tí ìyá ń gbé. Wọn ló ti kó sáwà káàkiri ó rí. Ṣùgbọ́n tó wá rí ìyá, ah, màámi ojú mi, ó ṣàmú ìyá sọ́dọ̀, wá bẹ̀rẹ̀ sí tọ́jú ìyá. Ìyá bá ń jẹun àsìkò, ìyá ògùn mọ́rú àmọ́ ìyá níjọ́ kan tó tiẹ̀ lọ tó ní òun gba físà wá fún ìyá, ìyá yẹn bú ẹkún ni pé èmi ò ní.
Kẹ̀kẹ́ ni mò ń wà, márúwá.
So àárín ìgbà yẹn tó ti ń tọ́jú ìyá tó ti wà lọ́dọ̀ ẹ̀, wọ́n wá get to know pé iṣẹ́ tí character fún ẹ̀yìn Fathia ń ṣe olè ni. So wọ́n wá mú ọmọ ìyá yẹn mọ́ wọn, wọ́n á kó wọn lọ. So òun sábà ránṣẹ́ sí yẹ pé kó tiẹ̀ yọjú sóun, kó wá gbà wọn. Ìyá wa débẹ̀ pé ṣé o mẹ́ni tó èmi ló máa èmi? Ah, ayé ẹ̀ ò yọ. Èmi tiẹ̀ ti fẹ́, Ọlọ́run ti ṣe yanu. Èmi náà rè ìlú èbó lọ́la. Ṣùgbọ́n ẹ lè bá ń lè yọjú, ń lè, ọmọ tó mọ̀ọ́re. So ìgbà yẹn a pè ní Ọlọ́run ẹni. Síyàlẹ́nu mi, mo gbọ́ pé àwọn kan ti tún lo Ọlọ́run ẹni. Ṣùgbọ́n èmi ti change title tèmi. Mo ti sọ fún editor, tó bá ti ń yọ preview copy, kó jẹ́ kí n mọ̀, màá fún un ní orúkọ mi. Torí ara àwọn ọlọ́pàá tí wọ́n ń sọ̀rọ̀ nípa bọ́ ìyẹn nígbà tí ọ̀rẹ́ ni wá gbà pé ṣé ẹ̀yin ò mọ̀ pé lẹ́yìn Ọlọ́run tó dá wa, ìyá ẹni ni Ọlọ́run ẹni kékeré ni. So bí story yẹn ṣe
lọ ni. So tó bá jáde, ṣé wọ́n á lè wò ó lé náà, wọ́n á dẹ̀ wò ó online náà fún àwọn olólùfẹ́ yín náà?
Wọ́n á wò, wọ́n á wò, wọ́n á wò.
Màámi, mo tẹ máa bèrè lọ́wọ́ yín, ṣó ní script tí ẹ máa sọ pé bóyá pé tó bá fún yín, ẹ máa sọ pé ẹ lè ṣe, àbí èyí tó bá ti gbé sí iwájú náà ni? Ṣé lọ́wọ́ script tó máa ní, "Ah, irú eléyìí mi ò lè ṣe"?
Kò sí ìyí tí mi ò lè ṣe. Ó kàn jẹ́ pé iṣẹ́ kan tá lọ yà, iṣẹ́ Papa Dẹ́mi a lọ yà ní iṣẹ́ pàwé kìíní, oní English kan wá wà láàrin wa. So gbà tí mo wá ń ka script yẹn, mo wá ní, "Ah,
Ẹ̀yin gẹ́gẹ́ bí kinní kan auditor, ẹ̀yin lè máa audit iṣẹ́ mi, ẹ má. Ah, ah. Ó wá pè mí ní, ẹ lè sọ òyìnbó? Ó là ń sọ kọ̀ọ̀kan níwọ̀nba tí ò bá lè. Ó lóun ò mọ̀. Ó náà máa ń ròyìn pé àwọn tó ń ṣe ìyá yẹn tó ń pé wọn tiẹ̀ wọ́n bá gbé, torí ọ̀pọ̀lọpọ̀ máa ń kọ script yẹn ní English, ẹ̀yin lè máa translate ẹ̀ sí Yorùbá. Tó ń bá gbé wá bẹ́ẹ̀ yẹn, tí n bá ti wò, tí mo jókòó, tí mo kà ní yọ̀rọ̀ èyí tó bá tó máa pè wọ́n kalẹ̀, ṣé bí mo ṣe ṣe yìí ṣe àwọn á ní ó ti dà, ó wà òkè. So kò sí script tán gbé fún mi tí mi ò lè kà.
Ẹ ṣé màámi. Màámi yìí tó gbáyé kan sì tó jẹ́ pé mo dẹ̀ mọ̀ pé irú ẹ̀yin ìyá tó jẹ́ pé ẹ ti wà tipẹ́tipẹ́ tẹ̀dẹ̀ wà dé sẹ́yìn, ẹ ni pé ọ̀rọ̀ olóbìnrin dé ń pé à ń ṣíra lẹ̀ yìí, à ń ṣíra lẹ̀, à ń ṣíra lẹ̀ yìí, tó jẹ́ pé òun gangan wá ní èyí tó yẹ Ó gbáyé kan sì.
Hey! Dìmí.
Báwo ló ṣe máa ń rí lára yín, màámi? Òun ló máa ń jẹ́ kí irú àwọn mọ́mì tí wọ́n náà mọ̀ kí ló dé ara ṣíṣí lẹ̀, ara ṣíṣí lẹ̀. Ṣé nǹkan wà tẹ̀ tí irú ẹ̀yin ìyá tó lẹ́yìn tí ẹ máa wo gbogbo ẹ̀dẹ́lẹ̀ lókè mọ́sàlẹ̀ ni? Ṣé nǹkan kan wà bí báyé ṣe rí ṣe náà la máa gbà bẹ́ẹ̀, màámi?
Báyé ṣe rí la máa gbà bẹ́ẹ̀. Kì í ṣe pé kò sí irú role ká ṣera alẹ́ ńgbà yẹn náà, but àwa ò kì í gbà ní tábà dẹ̀ ti gbà fún producer. Nígbà tá à ń ṣe Èbúté Ọláyà, nínú èbúté yẹn mo ṣẹ̀gbọ́n ẹ̀, àníyàmọ́ àní bàbá mọ́, torí ẹ̀ ni mo ṣe gbàgbára nínú èbúté yẹn. So ó wá lóun fẹ́ lọ ìlú èbó, àwa fẹ́ lọ bá ẹni tó promise mi lówó lọ́fíìsì ẹ̀. Gbà tó wá ní ká máa sọ́fíìsì òtẹ́ẹ̀ kan ní ká wá. Ah, èmi àtàbúrò mi wá lọ. Gbàtẹ́mi àti Ẹ̀bùn Ọláìyá, òun ló níṣẹ́, ló wá ní, àǹtí mi, tá a bá débẹ̀ yẹn lénìí, tí visa yóò bá bọ́ sí, máa para mi ni. Ẹ́, Ọlọ́run ní jẹ́, gbogbo ọ̀nà tó máa fi bọ́ sí ni máa wá. La bá dé òtẹ́ẹ̀ tán ní ká wá. Gbà tá a débẹ̀, nọ́mbà lẹ́yìn tó fẹ́ fún mi ní visa pé ó wà ní room lókè, ó ní kí n máa bọ̀. Ẹ̀bùn bá fẹ́ tẹ̀lé mi náà ní, "Ẹ̀yin nìkan náà ní kẹ́ máa bọ̀." Ṣùgbọ́n tí mo dé òkè, mo dẹ̀ wọ skirt and blouse. Skirt yẹn débi, èmi wọ̀n tí ẹ̀ bí mi dà, skirt yẹn débi, mo wọ top sí. So gbàtà wá débẹ̀, tá a sọ̀rọ̀, ẹ ṣé, mo dúpẹ́, kinní kan ló wá ní wá Ọlábísí kó tó máa lọ. Nígbà tá a wà ní àbà ló ti máa ń wù mí gan. Sórí visa yìí, àbúrò ẹ̀ mo gbà fún bọ́kó tó gbà lọ fábúrò ẹ̀, èmi àti ẹ̀.
Ọ̀nà ní nǹkan pọ̀.
Rárá o, ẹ sọ bẹ́ẹ̀ fún mi kí n tó máa bọ̀. Àbó ṣe máa rí nìyẹn. À, ẹ wò, èmi ò lè ṣe òun ni ẹ máa yá ni, kò wúlò fún mi. Bó ṣe wá dìde tó fẹ́ bọ́ta, ó kàn rántí pé àwa rí flashback. Àǹtí mi, tẹ́ ẹ bá rí visa yẹn gbà lé ni màá para mi.
Para mi.
Ah, ẹ má yá, ṣé nǹkan tẹ́ fẹ́ nìyẹn? Ẹ má yá. Ó wá ní kó bọ́ra. Mo dẹ̀ ti sọ kán tó rò pé tí n bá ti ń ṣe bíi pé mo fẹ́ bọ́ blouse ní kẹ́ ẹ̀ cut o. Èmi ò ní bọ́ blouse, mo sì ní bọ́ skirt. Kò sí kankan tí wọ́n ṣe rálẹ̀ àtàyà àtẹ̀yìn. So mo ṣe bí ẹni wọn tètè cut. Ẹ̀bùn ní ẹ cut, ó sì lóun ò ní bọ́ra lẹ̀. Ṣé bó ti sọ fún yín, ẹ cut jọ. Mo wá o ṣe jàre. So kì í ṣe pé irú ẹ̀ náà ò sí, èèyàn ló ń fọpọlọ ṣe, bó ti sìn ìwà kọjá bẹ́ẹ̀, àti ibi tán gbọ́dọ̀ ṣera lẹ̀, àti ibi tán gbọ́dọ̀ ṣera lẹ̀. Ntí kálukú bá wá dé ìdí iṣẹ́ yìí ló máa rí. Èmi ò mọ̀ pé màá jẹ́yàn, mi mọ̀ pé màá kọ́lé, màá ra mọ́tò, màá tọ́mọ léèwé. Ó kàn wù mí ni.
Pẹ̀lú iṣẹ́ yìí.
Ó kàn wù mí ni. Ọlọ́run sì fa àlùbáríkà sí. Àwọn míì wà tó jẹ́ pé Yínká Quadri náà wá bá sùn, Ògògó náà wá bá sùn, Jídé Kòsọ́kọ́ náà wá bá sùn, Délé Òdùlé náà torí ẹ̀ wá.
Kì í ṣe nǹkan tó gbé wọn wá nìyẹn.
Yínká Ẹ̀ mú ìwà máa láì bó ṣe máa ń ṣe ṣe sì mọ̀ pé ńgbà tán bá débẹ̀, oríṣiríṣi náà máa fi attract wọn pé èmi rèé, ẹ rí mi. Ẹ̀hẹ́n, ìyẹn dúró bẹ́ẹ̀. Ṣé wá rí pé èèyàn ò kì í sọ ọ́, èmi sọ ọ́ rí tó sì da yẹ̀pẹ̀ sí gàrí ọ̀tá mi láàrin kan. A lọ ṣiṣẹ́ ní agric ní Kòròdú. Èmi ò mọ̀ pọ́mọ yẹn ló níṣẹ́. So wọ́n ṣáà ní ká lọ wọṣọ àti wọṣọ, ló dẹ̀ wọ skirt ọ̀hún débi. Wọ́n ní, "My dear, wá, aṣọ tó wọ̀ yìí kéré." Aṣọ òun ló níṣẹ́, òun ló dẹ̀ máa ṣọmọ mi. Aṣọ tó wọ̀ yìí kéré, ah, lọ change. Ó lẹ̀ ṣe mà aṣọ bí nínú. Ó sì dìde. Ìgbà tó máa wọ̀ mí ìdè yẹn débi jẹ́ ìṣẹ́pẹ́rẹ́, ó ti dórúkún. A bá ṣiṣẹ́, la bá yaṣẹ́ tán, èmi bá kúrò ńbẹ̀. Nígbà tán fẹ́ tó fẹ́ tọmọ yẹn fẹ́ ṣiṣẹ́ mi tán, cast mi, ó láti máa sọ fún wọn pé Antola good ná in acting, but Wọ́n ti máa ń complain jù mí like ẹ jẹ́ ká wẹ́ lòmíì. Ṣe rí i pé tó bá jẹ́ pé ₦1 mo fẹ́ gbà ń bẹ́ẹ̀, yóò ti dá yẹpẹ̀ sí mi rí gbà. So t' anybody bá ní hòhò ń sìn, ṣebí kí n bá heart, kí n get out ni. Kó kàn mí, kò bá jẹ́ pátá lásán. Hehe, ọmọ mi dáadáa. Kò jù bẹ́ẹ̀ lọ, bó ṣe jẹ́ nìyẹn.
Rẹ́gí, bó ṣe jẹ́ nìyẹn.
Bó ṣe jẹ́ nìyẹn, bí tá a bá dé nìyẹn.
Màámi, ẹ̀yin gẹ́gẹ́ bí àgbà eléré, ẹ jẹ́ a sọ ń pa, mo fẹ́ ká sọ ń pa ẹgbẹ́. Ẹgbẹ́, kí lẹ fẹ́ sọ? Ìmọ̀ràn lẹ fẹ́ gbọ́ ọmọ ẹgbẹ́? Mo mọ̀ pé dà pé TAMPAN ló dà pé ó kárí ń sìn. Àmọ́ Àwọn kan wà tó sì ń ṣe ANTP náà.
TAMPAN náà lèmi náà wà.
Ìmọ̀ràn fún ọmọ ẹgbẹ́, gbàsgbòs oríṣiríṣi kan tá à ń gbọ́ yẹn. Mo fẹ́ gbọ́ láti ẹnu yín, kí lẹ fẹ́ sọ fún ọmọ ẹgbẹ́? Torí gbogbo wa náà iṣẹ́ kan náà ni àjọ ń ṣe náà. Mo fẹ́ gbọ́ láti ẹnu yín, màámi.
Ìmọ̀ràn kankan ò sí náà tàbí alára ju pé mo bẹ̀ gbogbo wa ká máa ṣọ́ṣe, ká fi sùúrù sí i, ká sì máa ṣe àdúrà. Àtàgbà àtèwe, ká fi sùúrù sí i, ká máa ṣọ́ṣe, ká sì máa ṣe àdúrà. Lẹ́yìn àdúrà, àdúrà tán ni ká máa fi sùúrù sí i. Èmi ní báyìí, ah, kíní kan, kíní kan. Ewu wà ń bẹ tó pọ̀.
Màámi, àwọn ìyá ń wò yín báyìí náà tó jẹ́ pé àwọn ọmọ wọn ní ẹ̀bùn irú eré tẹ̀ ń ṣe náà, tó ń wò pé àwọn obìnrin ò lè irú ìtẹ́ tó ń sọ yìí náà. Ìmọ̀ràn wo lẹ fẹ́ gbẹ́rọ̀ àwọn òbí tó jẹ́ pé wọ́n ń wò yín báyìí káàkiri, tọmọ wọn dẹ̀ náà, àwọn náà gbé ọmọ mi ò lè ṣe irú iṣẹ́ ìṣe, àwa lọ máa ṣe kínní. Mo fẹ́ kẹ́ fún wọn mọ̀ràn bó ṣe ń wọ̀ báyìí.
Ẹ̀yin òbí nílé, mo fẹ́ fún yín nímọ̀ràn bó ṣe yé mi mọ́. Tọmọ yín bá lóun fẹ́ ṣiṣẹ́ tíátà, kẹ́ ẹ̀ tó gbà láàyè kó ṣiṣẹ́ tíátà, ẹ jẹ́ kó kàwé, kó ní ìwé ẹ̀rí lọ́wọ́, tàbí kó kọ́ṣẹ́ kan sí i, kó má jẹ́ tíátà nìkan. Torí lásìkò tá a wà yìí, ó ti dàbí nǹkan o. Mi ní kẹ́ má ní kọ́mọ yín pé kẹ́ má jẹ́ kó ṣe tíátà. Ẹ jẹ́ kó ṣe tíátà, but ẹ jẹ́ kó níṣẹ́ ẹ̀mí lọ́wọ́. Ìsídà kó kàwé, kó ní ìwé ẹ̀rí tó lè fi ṣiṣẹ́ ní ẹni ilé iṣẹ́, tàbí kó kọ́ iṣẹ́ ọwọ́. Mo sọ lẹ́ẹ̀kan pé mò ń ta aṣọ. Aṣọ nìkan kọ́ ni mò ń tà. Mò ń ta ike, mò ń ta slippers àwọn ọkùnrin báyìí, mò ń ta tàwọn obìnrin, mò ń ta báàgì, mo ti gba ṣọ́ọ̀pù tẹ́lẹ̀. Ìgbà tí mo rí pé tí n bá lọ sí location owó ń waste, ṣọ́ọ̀pù tí mo yọ níbi tí mo fi èèyàn síbẹ̀, mo mú kúrò níbẹ̀. Mo kó ọjà mi wá síbẹ̀, mo ti tajà dárí láàárọ̀ yìí. Ẹ jẹ́ káwọn ọmọ yín ní iṣẹ́ mi. Bó tiẹ̀ jẹ́ pé tíátà ò forogún, kò forogún o, but tó bá níṣẹ́ mi, tó bá jẹ́ṣẹ́ ara ẹ̀ ní ẹ̀kọ́ kan, a tún máa rí kọ́bọ̀ tọ̀rọ̀ ń bẹ̀ yẹn. Mi ní kẹ́ni kán má ṣe tíátà o, but ẹ jẹ́ kán níṣẹ́ mi mọ̀.
Tó bá di pé ẹ̀ ń tẹ̀ wá sí location àbí ẹ̀ ń ṣe tíátà àbí ẹ̀ ń tẹ̀ fẹ́ rún pa sinimá àbí script àbí nǹkan kan, báwo lẹ tẹ̀ tún ṣe máa ń sọ pé, ah, bí mo ṣe máa ń ṣe fàájì tèmi rèé o, báwo lẹ ṣe máa ń ṣe tẹ̀ bá tẹ̀ fẹ́ ṣe nǹkan kan ní ṣe pẹ̀lú kámẹ́rà àbí set àbí location, báwo lẹ ṣe máa ń relax?
Ẹ ṣé. Inú ilé tèmi lèmi ti máa ń ṣe fàájì mi. Mi lọ́rẹ̀ẹ́ tí mò ń wá tàbí tó ń wá mi. Mi ń jáde. Tí n bá lọ sí location, tó dẹ̀ pé gbà táwọn òbí mi wà láyé tí mi kì í ṣe pé mo lọ wò wọ́n, tàbí mo gbọ́ pé àbúrò kan sùn mo lọ wò, tàbí mo lọ sálọ̀ mo lọ ṣerun. Lẹ́yìn yẹn, inú kulu yìí máa wà, mi ń jáde.
Ẹ máa wà.
Mi tí kò sí nǹkan náà. Mi lọ́rẹ̀ẹ́ tí máa ń ṣe lórí àbí ẹ mo lọ party. Téèyàn bá pè mí sí party tí mo bá lọ, bóyá àwọn ará àdúgbò, tí n bá lo 2-3 hours, mo ti dìde. Mi ò dẹ̀ ń jẹun party. Bá ti ní envelope sẹ́ni tí màá dìde, ẹ ṣé mo ti ń lọ o. Ìrìn àjò mi ò ju bẹ́ẹ̀ yẹn lọ.
Ṣé ó ní nǹkan kan náà ọmọ yín bóyá tẹ̀ ń wò kó náà máa gbé ìgbésẹ̀ eré tíátà, tẹ̀ ń wò pé eléyìí tí mo rí, eléyìí tí mo rí, eléyìí tí mo rí? Ṣé ó ní nǹkan kan tẹ̀ ń rí nípasẹ̀ yẹn?
Kò sí ìyí tí mò ń rí irú ẹ̀ nípasẹ̀, but ìkan tí a sọ fún mi ní church lẹ́ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀. Òun wà ní LAUTECH, kò wùn, but a sọ pé ó yìí máa ṣe pé gbogbo èrè tó kù tó yẹ kémi jẹ ó sì máa jẹ. Mo kàn ń bẹ Ọlọ́run tí k'Ọlọ́run jẹ́ ó gbà ní.
Àmín màámi, àmín màámi. Màámi tó, torí káàkiri lọ tí wọ́n mi à fẹ́, bá ṣe máa ń ṣe wọ́n á kàn sí yín. Àwọn mi à tẹ̀ wọ́n pé, ah, ìyá mò ń gbádùn yín, account number yín dà.
Ẹ fi eléyìí jẹ́ òkèlè, ẹ fi jóbi. Tó bá fẹ́ kàn sí yín, ìyẹn báwo ló ṣe lè kàn sí yín, màámi, fáwọn olólùfẹ́ yín káàkiri tó sọ pé ká gbé yín wá o, ọ̀hún fẹ́ rí nítorí pé wọ́n ti rí yín báyìí sí. Tó bá fẹ́ kàn sí yín kọ́, màmá?
Ṣé pé tán fẹ́ pè?
Bẹ́ẹ̀ ni mà.
080 380 414 29. Mo rántí yẹn lórí, ìrántí kejì lórí.
Ìtẹ̀ rántí ẹ̀ máa ṣètò rẹ̀ lè bá mi pè lẹ́ẹ̀kan sí ìtẹ̀ pè yìí.
080 380 414 29.
Ẹ ṣé màámi. Ẹ màámi, fáwọn olólùfẹ́ yín, ẹ bá mi kí wọn tán wọn tán nífẹ̀ẹ́ yín ní Nàìjà ń bí, lókè òkun, lókè gbogbo ẹ̀ ń gbé. Ó tún di ọjọ́ mi, ọjọ́ rẹ̀.
Ẹ̀yin olólùfẹ́ Tọ́lá Ọládòkun ní gbogbo àgbáńlá ayé àti Nàìjíríà àti Amẹ́ríkà pàápàá, àlà ń ṣoríire. Mo dúpẹ́ lọ́wọ́ ẹ o, ó kú gbogbo ìgbà mi o. Mo kí gbogbo yín o, ẹ ṣé o. Ojú ò ní tì yín. Ibi tẹ́ ti mú owó tẹ́ fi ń ra iṣẹ́ wa, iná ò ní tán, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Bẹ́ẹ̀ ṣe nífẹ̀ẹ́ wa, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín jù bẹ́ẹ̀ lọ. Pàápàá Tọ́lá Ọládòkun, bẹ́ẹ̀ ṣe wo àwọn àṣìṣe kọ̀ọ̀kan, torí kò sí bó ṣe lè rí èèyàn ní mọ̀ọ́rìn kórí ó mọ́ mi tẹ̀sí sì nífẹ̀ẹ́ mi, Ọlọ́run á nífẹ̀ẹ́ yín. Nǹkan yín ò ní bàjẹ́, ikú ò ní pa yín, kò ní pọ̀mọ́, kò ní pọkọ, kò ní paya. Ẹ ṣé.
Ẹ lára àwọn tí màmá tí ẹ sọ pé ẹ tún fẹ́ rí, ẹ ń pé ní yín máa dùn tẹ́ bá rí wọn. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ ti rí wọn báyìí sí. Ẹ màmá dẹ̀ ṣe kí ni màmá fún wa bí wọ́n ṣe bẹ̀rẹ̀ tipẹ́tipẹ́, àwọn ìdojúkọ tó wà ń bẹ̀ náà, àwọn eré ńláńlá tó ti ṣáà tẹ̀lé mẹ́nu bà, nítorí eré tí màmá ṣe mi rò bọ́n ọ̀gọ́ lè rántí gan, ó ti pọ̀ jù títí dé ní iná, títí di eré tó ṣẹ̀ ṣe ń sìn iná gbóngbóná pé tó bá jáde náà, ẹ rí bẹ́ẹ̀ online náà lórí nígbà tí bẹ́ẹ̀ náà ẹ rí tá máa polówó ẹ̀ fún yín, torí pé wọ́n màmá dáadáa náà, màmá yìí a dẹ̀ gbọ́dọ̀ máa múnú wọn dùn ní. Ẹ pè wọ́n, ẹ gba nọ́mbà màmá, ẹ pè màmá, ẹ gba ká nọ́mbà màmá, ẹ jù nǹkan sí màmá ń sílẹ̀ o. Màmá ibi tá a bá láti wá bá ọ̀rọ̀ ṣe pé wàhálà àmọ́jà dùn wọ́n nítorí ọ̀nà ti dùn àánú dáadáa. Màmí, mo dúpẹ́ lọ́wọ́ yín mà. Ẹ pẹ́ fọlọ́run máa fún yín ṣe mà.
Àmín.
Ẹ dẹ̀ jìrọ̀ ọmọ yín, ọ̀pọ̀lọpọ̀ náà ní dàrú lágbára, apá àtàkùn ní ká yín. Ẹ lólùfẹ́ wa, agbá màmá wa nìyẹn, ẹ Tọ́lá Ọládòkun, ìyá olórúkọ púpọ̀, ẹ àmọ́ tèmi máa pè wọ́n ní ìyá Jennifer àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ yín màmá. Àwọn tájọ ya iṣẹ́ yìí náà níbí náà, Gbénga Ọmọnìtàn Joshua ẹ Láwálé wà bí tẹ̀mọ́wọ́ ẹ adúró gbọ̀ngbọ̀n pẹ̀lú ṣẹ̀gẹ́ṣẹ̀gẹ́ wọn nílànà. Àwa pẹ̀lú màmá ń bì yìí náà, àwọlé ń sìn náà, a lọ ṣe kí ni, a lọ jókè lẹ́nu màmá wa. Ẹ̀yin ò lè jẹ́ o, ẹ̀ lè jẹ́ wa àárín yín ó dọjọ́ mi, ọjọ́ mi.
Nígbà tí TV kò ní dàrú o.